We all know that lies is attributed to the devil. You started recording that man. Ìwà àti máa yẹn ẹ̀dẹ̀ níjà ń gbà yẹn o. Ẹ níjà o, you started recording lórí burúkú because o ti project pé ìjà lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ó yẹ kó sá fún ẹni. I don't know why me, I don't know those who are still attributing themselves to you. Mi ìmọ̀ àwọn tó ṣì ń bẹ́ẹ̀ ṣe. Ìwọ lórí burúkú ọkùnrin yìí. You are the worst decision for Mohbad. You are the most dragged decision for Mohbad. Tó o nínú oore kankan. Ah, mo dẹ̀ gbọ́ tó ń pe queen kò ní dáa fún ẹ. What's my fucking business is you? Kí ni business pẹ̀lú mi àti ẹ? Ẹ kánà ní proof ń sìn good. You don't have proof. Òun drag kò ní dáa fún ẹ. Pop, I'm waiting for you to come out again. I'm waiting for you to come out again. You come out 10 times, I'll come out 10, come and dress because I will not let you tarnish my image. I'm not Westo. Westo can keep quiet for you. I'm not going to keep quiet. Because silence means consent. Silence means admittance. And I'm not going to admit nǹkan tí mi ṣe kó gbélé mi lórí. When the publication, èmi ni mo kọ. It was Westo's lawyer, Spanish lawyer that authorized that we should go and do. Orí ẹ̀ dàrú, kò ní dáa fún ẹ. Ó bímọ tiẹ̀ náà. Ṣùgbọ́n àdúrà kọ́ mọ̀ ẹ̀rí nǹkan tí fẹ́ nǹkan tó jọ ọmọ yẹn rí, nǹkan tí kò mọ̀, nǹkan tí kò mọ̀ tán dà lé lórí. Ṣùgbọ́n àdúrà, do you pray for your child to go through such ordeal? Do you pray for your son to go through that ordeal? Nǹkan tó mọ̀ kọ́ dà lé lórí kí gbogbo ayé dé wà against ẹ. That boy was almost to the point of mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. But mo mọ̀ pé nílé ayé Ọlọ́run máa ń ṣe nǹkan. Ọmọ yìí ló jẹ́ kí n mọ̀ pé, ah, Ọlọ́run wà. God máa ń dúró téèyàn. Èmi nìkan mo dó tọmọ yìí. He shares a room with his roommate. The roommate told me what to talk to me lọ́jọ́ kan. Ó ní mi nìkan lòun rí lẹ́yìn ọmọ yìí tó ń dúpẹ́ lọ́wọ́ mi. Ó ní pé mo ṣe fọ́lọ́run, mo dé ṣe fún ọmọ tí mo bí ni. That boy spoke to me for 45 minutes. Gbogbo ohun tí Spending ò sọ fún mi gan boy, the roommate was telling me everything pé Spending kò mọ kọ́kọ́. Kí ló dé? Ṣé tọrọ ọmọ yẹn ọmọ jẹ? That boy is a timid person. Kò ṣèyàn tó ń sọ̀rọ̀, kò ṣèyàn tó lápọ́n. Ẹ́ nígbà tí VDM, when VDM came out and started interviewing, mo ní, ah, ó máa kàn pé iṣẹ́ kí Fẹ́ni lọ. And I will need to go and seek permission from his lawyer before we could go. Eh? Because tí kò bá mo sọ fún lawyer, the lawyer didn't want him to come out. Ọ̀nà ẹ ó ní VDM kì í ṣe court. Mo ní, "No, please, let him go." Tí ò bá lọ, wọ́n á tún ní ó mọ̀ọ́mọ̀ ó sá, ó sá. Ìyẹn dẹ̀ ní, "Okay, let him go." Ó lọ náà, wọ́n ló parọ́ náà ni. Kí ló dé? I don't understand people. Eh? Èèyàn kan ló ń sweat. Mo ní èyí máa gbà mí torí Ọlọ́run. I don't understand. Tí ò bá lọ, wọ́n máa ní kò lọ, ó sá, ó tún wá. I told him, sórí ending, lágbára Ọlọ́run, eh? This shall pass. Àdàbí tó bá mọ nǹkan kan tó pa Mohbad tó dẹ̀ dákẹ́. Àdàbí tó bá mọ nǹkan kan tó dẹ̀ connive, tó connive pẹ̀lú wọn. Àdàbí tó mọ nǹkan tó pa Mohbad tó dẹ̀ ṣe kíni, tó bá wọn múlẹ̀. Àdàbí ló máa jẹ́ níyà. Ṣùgbọ́n tó bá mọ nǹkan kan, I told him that court you are going, you are going to be discharged and acquitted. Àdàbí tó bá mọ nǹkan kan nípa kó ọmọ yẹn tó ń bá wọn cover. Àdàbí. Eh? They call me. Eh, kò yẹ kó sọ fún wọn, kò yẹ kó sọ pé Mohbad mo la finger, kò yẹ kó sọ, kò yẹ kó sọ bẹ́ẹ̀. That's just the boy was just telling his truth. People started, kò yẹ kó sọ pé bàbá Mohbad mo lẹ́fìkà, kò yẹ kó sọ pé mo Wùmí, ó yẹ kó sọ pé he was also supposed to tell them pé Wùmí was not taking laughing gas. And I asked him, nígbà tó wọn ò rí Wùmí tó mú rí, ṣé wọn máa wá parọ́ mọ́ ni? Ṣé nǹkan tó wà lára nǹkan tó máa parọ́ mọ́ yàn mọ́ ni? He said, "I've never seen her take it before." And I told him, you know, there's one video circulating tí Wùmí, Prime Boy and Mohbad tó mú Mohbad àti Wùmí, they were holding that balloon, and the recording started from Prime Boy. I asked, ṣé o rí? Ní olóhùn ò rí. Kí ló dé? And I told the next time, tó bá ṣe mo kálù why you don't know, you don't say, ah, kò kí mú, kò kí mú. And now they brought a video out to show pé ó mú. Ó lóun ò rí rí kó mú rí, òun ò rí, òun ò bá wọn gbé. Ẹ Wunmi is somebody who doesn't want anybody around Mohbad. Wunmi is somebody who, and you guys don't know what I know. You don't know what I know. Wunmi doesn't want anybody around Mohbad. It's me and my husband who be like láti ṣe. The only reason she's allowing Spending to be around Mohbad torí Spending máa náwó. Spending buy food, the food stuff to that house. Spending máa yọ̀ mọ́ Wunmi, Wunmi lọ, Wunmi, Spending money, Wunmi money, Spending, come and buy food for me now. Spending, come and buy kìíní for me now. That was the only thing Wunmi Spending ò jẹ́ liability sí ló Mohbad. That is why kò kí n complain pé Spending ń bá Mohbad rìn, but every other one báyìí kò fẹ́. Kí ló dé? And that's I told you, but bí ẹ pé ṣé mo life you have said, "I don't know." Ó yẹ kó sọ pé èmi ò kókò mú. You don't know what ti gbé record, what ti gbé kiri àti to show that she's taking it. But the poor guy just said innocently, nǹkan tó mọ̀ ló sọ. Mo dẹ̀ ti fẹ́ sọ o nígbà tí Very Dark Man pè é tó sọ fún mi. Before God and man, I wanted to Very Dark pé kò jọ tó Ọlọ́run. This guy has been stigmatized on TikTok as a liar. Please, anything tó bá máa tó máa jẹ́ kó máa tún rí ní first life, please censor your questions. I wanted to tell VDM, but ó kàn ní wo kó má dàbẹ̀ ni pé kinní, let me just I was almost telling VDM, but please censor your questions because they've painted this boy in false light. But I didn't talk to him. Mi ìbá sọ nǹkan kan, mo ní wo kí n fi lẹ̀ bọ́n ṣe fẹ́ ṣe nǹkan wọn. And I tell you, Spending, you are learning. Òun learn, òun gbọ́n sí ni. Tó bá bí ẹ pé ṣèyàn kan ṣe nǹkan tó ò rí kẹ́niyẹn, ò ní sọ pé à kò ṣe, kò ṣe, kò ṣe. Wà á ní, "I don't know." That will be your response. Ò ní dùn tẹ, ò ní sọ pé ah, kò kí ń ṣe. Only for them to bring a recording out to see that she takes it. Ó dẹ̀ lóun ò rí rí, òun ò bá wọn gbélé. Mohbad lòun bá ní business. Ṣé ni Mohbad tí Wùmí tí òun fẹ́ rí, tí ò kí ń fẹ́ rí anybody lẹ́gbẹ̀ẹ́ kọ òun, lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, me and my husband ló fẹ́ máa ṣe. Tí wọ́n pẹ́ bí owó tóun ná, òun ò ṣe liability sí Mohbad ló jẹ́ kóun ló ṣe fóun ló ṣe ni ò ṣe kí ń ṣe bákan sóun pé kóun close mọ́ Mohbad. And I told him, but if the dead looks back, Mohbad either bad bíyà á sọ ẹ́ padà. Mohbad bóyá you are perverting justice for him, Mohbad á sọ ẹ́ fẹ́rẹ̀ pé o mọ̀ kọ́kọ́ nípẹ̀, Mohbad á yọ ẹ́. That's it. Thank you so much. Lagata, mò ń dó díẹ̀ o, ṣùgbọ́n evidence tó ní ẹ onírú ayé, ìwọ master recorder, master recorder, ìwọ tó record bàbá Mohbad at the vulnerable state, ìwọ ni Spending náà bá sọ̀rọ̀, ò ní recording, onírọ́ ni ẹ́. If you don't bring that recording, everything you alleged Spending told you, you are a liar. It didn't happen. Because onírú ayé yìí ni ẹ́. Unfortunately, that V doesn't want to come out. I wish that V can come and testify to what I'm saying about you. Ọmọ yẹn ó ti kó láyà jẹ, olórí burúkú Gàlàgàtà, ó ti kó gẹ̀ẹ́ láyà jẹ. Ẹ kọ́mọ kọ́mọ, what is kó láyà jẹ in Yorùbá, in English? Ẹ ó ti intimidate V. Ó máa fi ọmọ ọlọ́mọ béèrè owó ẹ̀ Làgàtà lọ́wọ́ ẹ̀. The girl was asking you for the money she you I borrow, you lend. Sorry, mo máa ń gbé fúnra wọn. I borrow, I think it's I borrow, you lend. Is it mo máa ń gbé fúnra wọn. Sorry, is it borrow? Mi mo máa ń borrow, but mo máa ń gbé fúnra wọn, but I don't like to commit blunder when I'm speaking English. Eh, owó tó yá, the money you ṣe, ta ló máa, ẹ má bínú, kí ẹ máa ń kọ, ta ló máa ń borrow náà? Am I the one borrowing or the person?
The money V borrowed Lagata.
I ẹ ó máa ń ṣe mọ́, I don't know, mo máa ń gbé fúnra wọn, kò dẹ̀ dá.
Borrow, no, borrowed Lagata.
Eh, I borrow. Ẹ dẹ̀ pé iṣẹ́ ta ló máa ń bọ̀? Is it me that will borrow or Lagata will lend?
V, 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 V borrowed Lagata money.
Ó ní bó ṣe máa ń wọ́n sàpàbí, ó máa ń rú mi lójú. But it's supposed to be used correctly. Eh? Lagata, owó tó yẹ borrow, owó tó borrow. Àbí mi, ẹ má bínú. If I use it wrongly, please pardon me. Mo ti wà saturated ni. Owó, the money, the borrow, ṣe borrow ni. Owó, ẹ wo, is that borrow or lend? I can't, I know it will be used.
Owó tó yá lọ́wọ́ girl yìí that the girl was asking you, you started intimidating this girl. Well, you're going to send juju to her. The girl was scared. You intimidated this V. The girl had to run to Spending and say, "Eh, is it true that juju used to work? Why?" Ó ní Lagata lòun rárá wọn ògùn sóhun tó lóun béèrè owó ẹ̀, kò ní dáa fún ẹ. This girl has a good job in the hospital. You say you're going to go and tell them at that job that she's a hawker. Kò ní dáa fún ẹ, Lagata. You're going to go and tell them that she's a fraudster. This is a girl who went to nursing school in UK. Olòṣì, ìwé tí yàrá Lagata, ìwé tí yàrá ìyá ò ká, ọmọ yìí kà, olòṣì. The girl said, make she touch my job, I had to let him, let go. Olòṣì. Yàrá yẹ kàwé tọmọ yẹn ká ni. She's a nurse in the UK. Olórí burúkú. Alápá má ṣiṣẹ́. You threatened her. Ọmọ yẹn dẹ̀ ra fiẹ́ sílẹ̀. Ó dà gbàgbé owó ẹ̀sẹ̀ lọ́wọ́. Olòṣì. Gigolo. Ó ṣe ní máa gbà lọ́wọ́ mọ́ people to rub poor when you're not working. They said to change for Ọmọwùmí, you did to that poor girl. Ó kọ́kọ́ náà ó ṣì kan wọ́n lọ Nàìjíríà. They went to Nigeria together. Olórí burúkú. Ó sanwó ticket 600. Olórí burúkú. Ó fi gba 1,800 lọ́wọ́ ọmọ yẹn. Olóṣì. You spend 600 that girl. Ó fi gba $1,800 lọ́wọ́ ẹ̀. Olórí burúkú. Alápá má ṣiṣẹ́. You are a disgrace to manhood. Call my name again, I will come out for you. Kò ní dáa fún ẹ. Jẹ́jẹ́ mi mo jókòó. What's my fucking business with you? When people cease to believe Spending, mo dey ra face off TikTok. I faced up. Mo take back seat, several seat back. Because my integrity matters a lot to me. Mo dey face the law, the court of law. But you be Spending, jẹ́ lọ yọra wa ní court. Because I know you don't know nothing in this case. There's nothing you're hiding. Mo dey take several seat back. Ẹ̀rí mi TikTok money. Only for me to hear my name. Lagata, kò ní dáa fún ẹ. You come 10 times, you come 10 times, I will come out for you 10 times. I'm not wasted that you can intimidate and backbite him. Tarnish his image. I won't let you. Because I'm a noble, honorable woman. When you just for bad, o gbọ́ pé mo ṣe camera down ni. O gbọ́ pé mo parọ́ mọ́yàn ni. O gbọ́ pé mo ṣàṣe má ní kò ní dáa fún ẹ. Eh? Bring out your credentials in this just for bad. Let me bring out my credentials. Let's compare. Kò ní dáa fún ẹ. You dirty stinking, you dirty stinking bastard.
Kò ní credential kankan. Credentials.
Bring your credentials, Justice Mohbad, since you started in 2023. Bring your credentials and let me bring mine. How went to let's see this. Let's see who has the smelly, the most smelly, smelling. Olóṣì. Ah, jẹ́jẹ́ mi mo jókòó, mo ti ìgbà tó ti tọ́ tẹ̀ ní ẹ pé nìyẹn ń sọ̀pọ̀ ẹ kò jẹ́ kí báyìí jẹ tòótọ́, kò jẹ́ mo dẹ̀ ra I dey took a several seat back, mo dẹ̀ ra fún wọn TikTok ilẹ̀ jẹ́jẹ́. Nǹkan tó bá jọ kẹ̀dẹ̀ lọ mi ò fẹ́ ó kè mí àtọ́lọ́hún mi. Mo dẹ̀ take I took a several seat back. Mi ìjọ tí mo bá àdìmọ́ ẹ̀rí mi panel, mo múra jókòó ara mi jẹ́jẹ́. Only for them to send me a notification pé you are calling my name. Kò ní dáa fún ẹ. You a master recorder. Ìwọ tó you like a record Baba Mohbad. Eh? Spending is talking to you, you do record irọ́ ló pa. Wàá gbé record yẹn jáde, olóṣì. Because people hate on that boy because he's hiding something. Eh? You now want to hide as oh, one paro. You now want to add your own. You now have the guts to add my own name there. Ayé máa bàjẹ́ ni. Torí dára kò ṣe fún bàbá Mohbad yẹn, wàá jíyẹ ní ọwọ́ mi, wàá jíyẹ. Jẹ́ ká jọ kẹsẹ̀ sí. Wàá mọ̀ pé eléyìí yàtọ̀ sí ti ètò wà lẹ́yìn. Torí mi ìgbẹ́, it's none of your business. I don't have any business with you. I don't have any business with you. When I heard that you recorded Baba Mohbad, I called you on the phone, but don't do that again, no. I called you on the phone. I said, Lagata má ṣe rẹ̀ mọ́ wọn, it's not right. You don't record people. It's against the law. I recorded you. You this fool. That day you are telling me, are you recording me? Are you recording me? Oloshi. You're recording people you don't want to be recorded. Ó sáré pa fóònù ni. Ọjọ́ tí mo gbọ́, the day I heard they were playing what he recorded Baba Mohbad, I was like, really? And I said, Spending, give me Lagata's number.
Mo dẹ̀ pé Lagata, this is queen, nǹkan tó ṣe yẹn ò dáa o. Ẹ má record èèyàn mọ́ o, kò dáa. Ẹ má record èèyàn mọ́. Àǹkankan, he was denying it. The next thing, mo ní then tẹ́ bá tiẹ̀ record, kò yẹ kẹ́ jù sí ìta báyẹn. Báwo ló ṣe dé group onírọ́? Ìyẹn kọ́ ló jì í wá jìyẹ ní ọwọ́ mi sẹ́. We have overwhelming evidence against you for what you've done. And the next thing, "Are you recording me? Are you recording?" Ó dẹ̀ jà kókó, ó dẹ̀ sáré pa fóònù mọ́ mi létí. "You are recording people, you don't want you recorded." Olóṣì. Bó ṣe bí mí nìyẹn, "Are you recording me? Are you recording me?" Mi kí ló kàn mí pẹ̀lú recording? Gbọ̀rọ̀ mi dé ẹlẹ́rìí tèmi náà ní kí ni mo wá dọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Mo kàn ní pé, ah, let me just má ṣe irú ẹ̀ mọ́ because, ah, nǹkan tó ṣe yóò dáa o. Don't record, no, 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 don't do that. Eh? I wish you were, that's why I called you. You not calling me. Are you recording? Are you recording me? Ṣe ló pa phone? Ó pa phone. Ó sáré já kúrò lórí phone. Thinking I'm recording. Kí n fẹ́ fi recording ẹ̀ ṣe. Tí bá ní nísìnyí màá ti play ẹ̀ now. Because I know it's against the law. Olóṣì.
Káwáyé má ṣe rere ní Làgàtà jàre.
Ah, ah. Nígbà tí mo ń gbọ́ kinní yẹn tó fọ́ tatatata, mo pè pa 10 times, kò gbé fóònù. Yálà iye ò ṣe gbé fóònù yẹn, olórí burúkú. When I heard you talking that, when I àníyàn kọ́kọ́ send kinní yẹn sí mi ni. Mo dé mi tí ó pa kíní TikTok mi kọjá yìí, mi dé TikTok mọ́ nígbà tó ti di pọ̀rọ̀ pé kíní. Ẹ́ mo only for me to see it. Ẹ́ mo kọ́kọ́ ní kí n lọ send, kí n send request. Bọ̀ kọ́ pé wo mi fẹ́ bẹ́ẹ̀ ni mi fẹ́ bá nǹkan kan. No, I don't want to have any business with TikTok again. Mo dẹ̀ gbé nọ́mbẹ̀, I called you for almost, ní bá lọ kà á more than five times. Olórí burúkú, ó ṣe gbé, ó ṣe gbé, olóṣì. Why did you pick the call? I called you to challenge you pé that recording of Spending, you will bring it out. Enough is enough. You don't want to be recorded. Yes, you are recording people. Is that not why you didn't answer my call? Mo dẹ̀ send voice note sí ẹ, mo ṣẹ́ bàbá ńlá ìpè, mo gbé eré burúkú burúkú, kò ní dáa fún ẹ. Yóò kó máa ró lọ́kàn ẹ. Mo gbé eré bá mo ṣépè gidi fún ẹ. Àdàbí tọmọ ẹ bá mọ nǹkan kan, olórí burúkú. The boy is down. People are hating on this boy. Olóṣì. You want them to keep hating further on him. Wàá mú tèmi mọ, kò ní dáa fún ẹ. Èmi lèmi correct of Spending. It was not, it was Spending's lawyer that instructed it. Ayé ò ní dáa. You got to calling me 10 times a day, 10 times. I'm waiting for you to come 10 times a day. What about the one you did? You went to Temi's platform. Eh? You went to Temi's platform there. Wọ́n tó ń welcome ẹ. Olórí burúkú, you this traitor. Eh? Nǹkan tó ṣe how many years ago? Ó ní kíní, wọ́n ṣe ń gbọ́ lately pé ó lọ sọ́dọ̀ àwọn Temi. And you are claiming to be justice for Mohbad. Ó dẹ̀ lọ sọ́dọ̀ wọn bẹ̀ yẹn. Ó lọ give submission. Olórí burúkú somebody. Ìyẹn kọ́, why don't you address that? Address that, Lagata. Ṣé mi ṣerú ẹ̀ ni? I think you are full of filthiness. You are full of filthiness in your life. You better go and repent. Àwọn èèyàn ń jà fún justice, wọ́n ń jà fún justice, wọ́n náwó, wọ́n ná time, wọ́n ná gbogbo ẹ̀, wọ́n ná gbogbo ẹ̀. Sleepless night, olórí burúkú ẹ̀. You are going there to the camp of kí wọ́n pè ó lọ give submission níbẹ̀, olóṣì. Ṣé mi ṣe irú ẹ̀, olórí burúkú? Àti wá pàpàǹbàrí again. Eh? The only voice note tí everybody ń wò pé, ah, Mohbad kan tó sọ yìí o, this boy, this guy was in distress when he was alive, which everybody is holding on to. You rubbish pé Dominic àti Maisi wọ́n manipulate ẹni, kò ní dáa fún ẹ.
Àṣẹ.
Who is perverting just between me and you? The only evidence tí, the only voice note attributed to Mohbad, everybody hold on to, listen to those to that recording. It carry a lot of weight. He's pregnant in words. Ìwọ wá rubbish ẹ̀ pé Chiamaka kan, ẹ máa gbọ́ Chiamaka kan, kinní kankan, Dominic Chiamaka kinní kankan. Ìwọ wá rubbish voice note Mohbad pé ìwọ rẹ̀. Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ láìgàta. Ìdààmú tó bá bọ̀ ya Mohbad, tó o bá ṣọ́ra, tó o bá jáwọ́, ó máa rélu ẹ̀. Àdàbí mo ti sọ fún Spending, wo mo ní fíìmù ni ẹ kí ẹ tàbá tí àdáde láti àgàtà lórí. Kí ló lóun jẹ́ ná?
Ìdòwú Adébáwọn ògè kédàbà jáde lórí àdàbí tó bá sọ tó lọ sọ fún òun àdàbí kélé lórí.
Irọ́ ni Làgàtà ń pa.
The boy is already down. People are hating on this boy. Olórí burúkú ogbọ́ta ń bẹ̀ yẹn. You are bashing him. O tún parọ́ mọ́ fọ́dà. Bó ṣe máa ṣe fún ọmọ ènìyàn ní agbọ́rọ̀ lọ́hùn. Ṣé ọmọ inú ọmọ yẹn dùn ni? Ní gbogbo everybody, ọmọ yìí, ọmọ tí ọmọ kankan ni wọ́n mú nínú gbogbo wọn. Eh? He's facing court, right? His fate is in court. They are dragging him on TikTok. Nǹkan tí kò mọ̀ wọ́n ló ń parọ́, ó ń hide nǹkan ẹ̀ kìíní kankan. Back to what I said lọ́jọ́ kìíní, I'm not regretting I'm standing behind this boy. I'm not regretting it. Ọjọ́ tí roommate steady ń pè mí tó ní à òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi pé mi nìkan mo dúró tọmọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ mi ni mo ní I was proud of myself because when that boy spoke to me, roommate spending, when I yes, I knew, my instinct told me that that boy knew nothing. And I'm not regretting, and I'm not backing down from spending. I'm not doing it because that boy knows nothing. Nǹkan tó mọ̀ ló sọ. Kò bẹ́ anybody múlẹ̀. He wasn't in the house. There's proof that he wasn't in the house. He only gave a number. His roommate is going to court to testify on his behalf. Because ó ti délé. Whatever transpired in there, he wasn't there. Bóyá Mohbad ní nọ́ọ̀sì treat o. Bóyá àdúrà ní nọ́ọ̀sì treat o. He doesn't know. They didn't tell him nothing. And I say, Omule, Omule, Omule. I don't understand. But èmi o, as long as I live, I will stand for the truth. Bọ́dọ̀ jẹ́ pé mo pervert justice, mi fẹ́ kí sẹ́ni sàn kan tó tán kí Ọlọ́run fi ìyà jẹ mí tọmọtọmọ. Mo ṣe mo yẹ mo fi ra mi ré. Tọmọ yẹn bá mọ kankan, kí Ọlọ́run fi ìyà jẹ mí tọmọtọmọ. But mo pé ọmọ yóò mọ kankan. He only gave number and he left. And I told you then, even in the law court, you can be consistent at the law court. Call lawyer ló máa is your lawyer, it's the duty of a lawyer to under the examination to straighten the inconsistency. He's allowed. He's a human being. Wọ́n fẹ́ dálé mi lórí làgàtà, kò ní dáa fún ẹ. Yes, I'm supporting him because I know he knows nothing. Anything, any ọwọ́ tí n bá gbé ní case, kọ́lọ́n fi sọ mí tọmọtọmọ. If I'm perverting justice, kọ́lọ́n fi sọ mí. But if I'm supporting this boy pé kò mọ̀ kankan, kí n jèrè ẹ̀. Tọ́lọ́mọ yóò lẹ́nì kankan. The day I spoke to the roommate for 45 minutes, I cried. Pé ah God, Ọlọ́run wá ṣá. The boy tó pé èmi nìkan ni mo dó tọmọ yìí. Pé several times. Tá máa ma sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. We talk, I talk to this guy. This guy will call me. He will cry and cry and cry and cry and cry. He will cry. I told him, pé don't cry. Ọlọ́run ló máa là kọjá ni. Pàdé yé àdàbí tó bá mọ̀ kankan. The woman will be hating on you, but if you are with God, you survive. I told him, ká pé nǹkan tó máa là kọjá lọ́jọ́ ayé ẹ̀ nìyẹn. Ó ti kọ́ èèyàn mọ́ kó máa là kọjá. Kò dẹ̀ sí kankan tó lè ṣe wá là kọjá ni. But don't lie on yourself. Má parọ́ mọ́ rẹ̀. The court is a court of facts and evidence. O ní facts ẹ lọ́wọ́ náà ti jẹ́rìí pò sí nínú ilé yẹn. Ìdárò àti jẹ́rìí pò sí nínú ilé yẹn. You have chat between the nurse, yourself, and DJ Bami to show that you're not in the house. Your roommate is there to show that you're not in the house. The guy is just a guy. I wish each one and every one of you can get close to this boy. I know there is a boy that can sorrow. I was talking to somebody today. Mo sọ fẹ́ nìyẹn. Mo nígbà tó ń mọ̀ èmi àtẹnìyẹn tí mo sọ fún mo ní tí wọ́n ṣe kọ́ ọmọ mi kéré, obìnrin ọmọ mi, Mi ìbàjẹ́ kó fẹ́ Spending. Ọlọ́run kánú ẹ̀kọ́ ọmọ mi kéré bí tí mo jẹ́rìí ọmọ yìí tó ipò máa fẹ́ ọmọ mi lọ́kàn balẹ̀. Mo lè jẹ́ kó fẹ́ yìn fẹ́ ọmọ mi because he's a good boy to the core. You guys also know him. There's some things I can't even say here. I told this lady, oh no, he was against Spending for pàtẹ́màtẹ́ yìí sọ̀rọ̀ 2 hours. Ó change pass, ó ní à Ọlọ́run dáríjì òun, òun ò mọ̀ ní. Because I gave her the proofs. They comment on TikTok, they say you guys wrong narratives. You believe in hook, like and sinker. Bẹ́ẹ̀ni kan ṣe lọ gbé record fún Bukky Jesse nìyẹn. Wọ́n lẹ́nìkan wálé, ẹnìkan wọ́n ní ẹnìkan oje, wọ́n ní dìde dìde. Ah ah. I ask Spending, tí bá ti gbọ́ anything tí ò sọ fún mi rí, mo bá sáré pé kí ló ṣẹlẹ̀, kí nìyẹn? Bí Bukky Jesse ṣe ń play kíní yẹn lọ́jọ́ yẹn, mo gbọ́ báyìí, mo ní Spending ọ̀sán Bukky Jesse ló gbọ́ wọ́n play kíní kan. 15 minutes tó pè mí padà, ká nìyẹn? Àwọn ní ah, òun àgbà mi torí Ọlọ́run, OJ tó ń sọ yìí, OJ is a 24-year-old boy, he is the smallest in the house. Ẹnìyẹn sọ pé OJ ó marry, ó lọ́mọ, ọmọ tẹ́ pé OJ tó ń fi rubber band fi band fóònù tí ó tẹ́ pé àwọn làwọn máa ránṣẹ́ kiri, rọra pure water wá, lọ́ra gbá wá, rọra wó wá, fi change sílẹ̀. OJ tí Mohbad help, ọmọ kékeré pátápátá nínú wọn. Ẹ wọn lọ dìde, wọn sọ fún mi dìde dìde dìde. How? Wọn lọ́lọ́run yọ Bukky Jesse, wọn bá gbà pẹ̀lú 1.5 million wọn fún tẹni yẹn tó béèrè yẹn, wọn bá gbá Bukky Jesse gbà níìtì. I don't know how people don't have conscience. Àwọn èèyàn sunkún, bàbá oní bàbá wà in mourning, bàbá is grieving. Àwọn ará TikTok wọ́n sunkún lọ́la lọ́sàn-án ṣe ní ẹnìkan dẹ̀ wá, ó dẹ̀ fabricate nǹkan, ó dẹ̀ lọ pé fíyàn kò fẹ́ gba 1.5 million. Yóò bẹ̀rù orí ara ẹ̀ ṣá. Ẹni tó ṣe kíní yẹn, whoever you are, àdàbí ó máa jìyà nǹkan tó ṣe kìí yẹn, whoever you are, because it was false. Ah, ó ní OJ ó fẹ́ fi ó ló fẹ́ fi àwọn family ẹ̀ sí gbọ́dọ̀ sọ́nà, ó fẹ́ fáwọn family ẹ̀ sọ́dọ̀ bóyá àwọn parents ẹ̀ kìíní kọ̀ọ̀kan kó tó lọ sí South Africa. I think I can't kìíní ẹ̀. Ìgbà tó máa send fọ́tò OJ sí mi, ah ah, mo ní ṣe OJ yìí náà lélẹ́yìí, ọmọ kékeré yìí. Ẹ jẹ́ ká máa tọrọ dáríjì. So wrong and false narratives being peddled on the social media, and that's why his lawyer told him to pull out of social media. That recording tó play náà Bukky is a lie, it's fabricated. OJ tí ò mọ̀ drive, OJ doesn't know how to drive. Wọ́n ní driver Mohbad ẹ́, wọ́n ló lọ́mọ àtìyàwó, ọmọ 24 years old tó manage àlè pé rubber band ló fi ń àtó délé wọn ẹ́, àti gbẹ̀rígbẹ̀ ní àti gbẹ̀rígbẹ̀ ní spẹ́ẹ̀lì ní sọ́ọ̀rì ni Mohbad ti mú wá o, kó wá gbẹ́dọ̀ òun o, kó òun help ẹ o, àti gbẹ̀rígbẹ̀. And I told Spending, sọ fún ìjìyẹ kó jáde náà pé kó dìbọn kẹ pé kínní tí ó fẹ́ anybody fẹ́ jáde ni. Sọ fún òjì kó jáde pé èmi rèé o, èmi rèé o, mi níyàwó, mi lọ́mọ o, mi lọ South Africa o. Wọn kò jáde, kí lè fi kí ó fẹ́ nífẹ̀ẹ́ lọ fọ́ọ̀sì jáde ni. I asked him 3 a.m. tó láwọn èèyàn jáde, ta ni, ta ló jáde 3 a.m.? Ó lọ́lọ́run rí lò. Ìgbà tí dúrà mention ẹ̀ lòun tó gbọ́ pé 3 a.m. táwọn èèyàn kan jáde, òun ò jáde, òun sùn lọ, òun ti wà drunk. I heard somebody say there, irú oníwo ló ń sùn tó ń sùn tí kò gbọ́ táwọn èèyàn jáde? Àbá ẹni tó ti mutí yó. Ẹnu driver, ìgbà tí wọ́n mention ẹ̀ ló ṣẹ̀gbọ́ pé èèyàn mẹ́ta kan jáde lóru. Òun ti sùn, òun mẹ́ni tó jáde. Mo ní ìbéèrè lọ́wọ́ Lifestyle. Mo dẹ̀ ní gbé Lifestyle wọlé fóònù, gbé Lifestyle wọlé, gbé wọlé, gbé sórí call. Lifestyle, ṣé wọn náà gbọ́ kinní yẹn? Ó dẹ̀ ní kíni mo lọ sọ bókìsì kò lọ gbọ́ kinní yẹn. Lifestyle yẹn tí ò ní sùúrù, iṣẹ́ àbò bó ṣe máa ṣe, ó ti bínú lọ, ó ti bínú lọ. Eléyìí ọ̀ṣọ́rọ̀ bínú. Who is that? Ta nìyẹn? Who is that? Àwọn ogun ló ń ṣe àwọn èèyàn náà torí Ọlọ́run.
Tó dẹ̀ fẹ́ kó bá wọn báyìí. Irọ́ ni wọ́n ń pa o. Ó jẹ́ ọmọ 24 years tí ò níyàwó, tí ò lọ́mọ. Somebody just went to cook up that thing and gave it to Bukky Jesse tó ló fẹ́ gba 1.5 million. Ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run. Àwọn èèyàn sunkún láàárọ̀ lóru. The father is grieved, is grieving rather. Èèyàn kan dẹ̀ cook up kí ni tó ló fẹ́ gba 1.5 million, ó dẹ̀ rò bí ẹ̀wà náà dáadáa. Whoever did that recording tó send Bukky Jesse yẹn, wàá jìyẹ ẹsẹ̀. Ìṣẹ̀dá Mohbad á jìyẹ fún ètò that was a distraction. Ìjẹ́ whoever did that thing, Ìjẹ̀ṣà Mohbad, kí ló pe ìṣẹ̀dá Mohbad á fi ẹ̀ jẹ́ whoever did that thing, because it didn't happen. It's a lie. And I told him, lọ fún mi ní list àwọn tó wà nínú ilé ká kókè, let's do elimination process. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé? Ẹ̀yin mélòó lẹ tẹ̀lé wọlé lọ́jọ́ yẹn? He listed it. Okay, olóòsì ń bẹ̀. Prime Boy, sorry, lifestyle lóhùn sí mẹ́ta ló wá kù. Ó kù Àdúrà, ó kù DJ Bami, Oje. Ó dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òun ní Oje sùn sí. Òun òròbó yóò dìde, òun sùn náà bọ̀ tó òun ò mọ̀ òun ò. Àti Ade West. Ade West was the only person. Ade West was the only person that house tí kò tó jẹ́ stranger to them. And I told him, don't worry, we touch it in court. That 3 p 3 ppm yẹn, don't worry. Àwọn tó jáde, don't worry, the lawyer knows what to do. Tí wọ́n tún ti pariwo sí ẹ 3 a.m., 3 a.m., 3 a.m., 3 a.m., gbogbo wọn wà ní onílé, ẹnìkan wọn sáré jáde. Ah, kí ni? Àwọn ọdẹ máa pariwo èèyàn 15, èèyàn 15 lórí èèyàn 15. When I heard that thing first, nígbà tí Wùmí sọ pẹ̀lú Ayat àti Àbú Ebẹ̀ ọlọ́mọ ní, ah, 15 people inú ilé, duplex ní àwọn bàbá mi kọ́, duplex ni wọ́n gbé dàgbà now, three bedroom upstairs, one downstairs. Báwo 15 people ṣe fẹ́ gbé bẹ́ẹ̀ yẹn? How is it convenient? Ẹsẹ̀kẹsẹ̀ mo kò fẹ́ nìkan bí bá ti gbọ́ ọkọ̀ bá ti pọ́ ọmọ yẹn ń gbọ́ èmi ò lè ṣe 15 ní 15 wo 15 wo. Ṣé Wùmí gan máa gbàyè nítorí Wùmí tó fẹ́ nu ara rẹ̀ sọ pé 15, ṣé ó máa gbàyàn tó lè gbàyè 15 ni Wùmí tó ń sọ̀rọ̀ fúnra rẹ̀? Wùmí tó ń bring that wrong narrative, 15 people area, will she accept the people in the matrimonial home? Wọ́n tó fẹ́rẹ̀ èèyàn lẹ́gbẹ̀ẹ́, tó rẹ̀ fẹ́rẹ̀ èèyàn lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, o dẹ̀ parọ́ bàtà bàtà pé àgbà 15, àgbà 15. Nígbà tá a máa list ẹ̀, Ọlọ́run kú ṣe bó ṣe send ẹ̀ sí mi, ó screenshot ẹ̀, mo screenshot ẹ̀ sí ẹ, mo send ẹ̀ sẹ́ni tí mo bá sọ̀rọ̀ nǹkan rí. Ah, only were no more than seven in that house on that day, and she mentioned 15, and people, èèyàn 15 nílé, èèyàn 15. Mo kàn máa ń dákẹ́ tí bá ti gbọ́ táyọ̀ bá ti ń give submission, tí bá ti gbé èèyàn 15, mo máa ń rẹ́rìn sínú ni. Well, I said never will I come and talk to debunk anything láyé. Ọ̀rọ̀ ló bá débẹ̀ mo ṣe ń sọ. There were never 15 people at any point in time in that house. Never, never 15 people. It's a lie. Eh? And people believed hook, line and sinker. Ah, but what about me? I said it's not possible. 15 people in a duplex. I lived in a duplex. Mo gbé dúkọ́ tí mo gbé dàgbà now. Mo kàn picture ilé wa pé, ah, a three bedroom upstairs, one downstairs. How? 15 people, how? Ọmọ ẹ̀dẹ́ ní kò ń ṣe 15. Mo kì bá mi list àwọn èèyàn tó wà nílé yẹn, àwọn tó wà nílé yẹn àti alẹ́ ọjọ́ tó tẹ̀ délé. List them and we compared it. He's with the lawyer. That 3 a.m. yẹn, oh, it's going to exonerate spending. Àwọn tó jáde, wọn múra wọn jáde nígbà tí trial bá bẹ̀rẹ̀. Àwọn tó jáde lọ́jọ́ yẹn, ẹ wọ́n á ṣara wọn síta. Pé case ààrí justice, àwọn èèyàn kan tún ń parọ́ ẹ, àwọn èèyàn kan tún give raw narrative láti bà case yìí, láti to frustrate people. Àwọn èèyàn ti wà stressed in this case, and some people are sitting somewhere cooking up wrong narratives and throwing out to the public, and people and the public àwọn dẹ̀ hàn. There were no 15 people at any material time in that house ever. 365 days a week. No 15 people lived in that house, stayed in that house for 15 days, in 3 to 5 days in a year. No, not it never happened.
Ṣé Wùmí tí ò fẹ́ rí yàn? When I say 15 people, 15, ah, 15K, ẹ máa gbà mí kẹ́ 15. Àwọn èèyàn dẹ̀ believe ẹ̀. Ah, ó ga o. Eh? But I use my name, I see it's not possible. I'm spending actually corroborated what I believe. Pé ẹ oní rárá, 15. Mo bèrè lọ́wọ́ lifetime náà, ó ní àwọn 15 wo? 15 báwo? But I decided not to come to social media to come and debunk anything because there's nothing they say that they will believe. So they very stigmatize this Spending as a liar. Kí ló fẹ́ sọ tó fẹ́ believe? Lẹ́yìn kó máa kó gbà fọlọ́run, kó dẹ̀ kó face the court, kọ́lọ́run court discharge and accuse ẹyẹ and start a new life afresh and learn from this. Ó yẹ kó ti kọ́ ọgbọ́n burúkú nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Ó yẹ kó, ah, olóhùn ti gbọ́, ó yẹ kó ti kọ́ ọgbọ́n. Olóhùn ti kọ́gbọ́n. You are too slow. O ò jáfáfá. Wo bí Prime Boy ṣe ń gbára ẹ̀ lẹ̀. Wo bí Prime Boy ṣe ń gbára ẹ̀ lẹ̀. Look how Prime Boy bọ́lẹ̀ ṣe ń gbára ẹ̀ lẹ̀. Ìwọ ò lè ṣe bẹ́ẹ̀ ni. Kò lè ṣe because it's not his nature. Ṣé wọ́n lè parọ́ mọ́ Prime Boy tó máa gbà? Do the same, he cannot do it. That is who he is. So on a final note, Lagata, I'm waiting for a proof. Gbogbo nǹkan torí màá tún lọ gbọ́, I'm sure pé yẹn kò máa lọ wá títí kush, mo sure pé yẹ kó ni màá lọ gbọ́ gbogbo kinní yẹn. Tó o bá gbé evidence pé Spending sọ gbogbo ẹ̀ fún ayé máa bàjẹ́ ni. Ìwọ lórí bukú onírú ọkùnrin yìí. The people are hating on this boy. O dẹ̀ fẹ́ kọ́ máa o you want them to keep hating him further. Ó lòṣì. O dẹ̀ bímọ tiẹ̀. I was told you have a 14-year-old son. O dẹ̀ bímọ tiẹ̀. O fọwọ́ ra tiẹ̀ lórí. O ń parọ́ mọ́ lọ́mọ lọ́mọ ọmọ lọ́mọ. Ẹ́ olójẹ rice 11 a.m. Ṣé wọ́n ló ṣe é fún? Mistake tọmọ ti ṣe 9 p.m., 9 a.m., 9 p.m. tọmọ ti ṣe mistake lọ pẹ̀lú Westo yẹn. That was it. Àtàwọn yẹn kú dí irọ́ tí wọ́n pa. Was that how we call the Yekudi àtọ̀ nínú publication? Ṣé wọ́n gbé kankan jáde? Ẹ jẹ́ ká ronú náà. Ṣé wọ́n ní kankan gbé jáde? That boy call them out. Ẹ gbé jáde. Only for them tó máa gbé kinní kan jáde. Ẹ náà bá play ẹ̀. Mo ní Spending. Wọ́n máa lóhùn ẹ̀ lóhùn abẹ́. Ó lóhùn bá wọn sọ̀rọ̀ wọn bá sọ. Nígbà tó máa play ẹ̀, ọmọ iṣẹ́ ìwọ̀n àdúgbò. Ah! Àwọn olórí burúkú postman yìí, wọ́n dẹ̀ edit kinní yẹn. Wọ́n dẹ̀ fún òun àti Yekudi náà síbẹ̀. Bí tó ti sọ̀rọ̀ lọ, IPO ló wá lóní yá yá yá, gbé fóònù ilẹ̀, ó ti yá, time over, time up, time up. Ó ní kó gbé fóònù, and that was the last time he spoke to them. Bossman tó ń parọ́ fún yín pé òun fẹ́ gbé kinní kan jáde in 2 months, ẹ béèrè sọ ti gbé jáde. Iye Kudi, I challenge you, if you have Spending's number, sorry, Spending's recording, the Yekudi bossman, bring it out. Ẹ bí wọn ti yín náà. Yekudi, you have your own children. I see you post your children, you post your family, you're happy. You came here, you cook all sort of light on that boy. Àdàbí tó bá parọ́ mọ́ ọmọ yẹn. Ṣọmọ kò ṣe jẹ́ Yekudi, ṣọmọ kò máa ṣépè Spending, ṣọmọ kò máa ṣépè, wàá ṣépè fún wàá wọ ọmọ yẹn máa sunkún wọn búyà òun. Ọlọ́run yẹ Yekudi, Ọlọ́run yọ ẹ o. Ọmọ kan tí mo sọ fún ọmọ yẹn, mo ní yẹyẹ enough. Ọjọ́ Yekudi bá tún bú yẹ ẹ wò ó, wàá ṣọmọ akínní, wàá ṣọmọ akin, wàá wọ́, wàá dàgì yálà yá títí ẹ̀ láyé ẹ̀ kò ní bẹ́ẹ̀ try ẹ̀ mọ́. Yekudi, count yourself lucky that you have stopped dragging Spending's parents. Tó máa mọ owó ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ tálíkà, ọmọ kìíní kankan. Ọmọ yẹn máa sunkún pọ́ńbù ìyá òun ló ń kí ló ṣe ilẹ̀. Ọmọ yẹn ò ní sọ̀rọ̀, ọmọ yẹn ò ní sọ̀rọ̀. The last one you did, mo lọ́mọ wá, ó ti tó gẹ́ kó rẹ níjànú. The next time kékeré bá tún tó bá tún bọ̀ ń bí yìí tó bá bú yẹ lọ bá pé mo dúpẹ́ kí o ṣeré fún mi o. I'm happy you helped me raise money, but I didn't bring my mother into this. Whatever you wish for me, let it go back to your family. Kò dé pa life kò kúrò níbẹ̀. Henceforth, ẹ bá tún ṣépè fún mi, Yekudi, kó pàlà sórí ọmọ yín, á dákẹ́ ẹnu ẹni straight. Yekudi, count yourself lucky, but you are stop swearing and cursing on Spending's parents, on Spending, especially his mother. Mama kò ń tálíkà. Who Are you? I'm not here to drag anybody. Ọ̀rọ̀ ló débẹ̀. But like I say, Yekudi, count yourself lucky. Kò ti stop láti máa drag àwọn ọmọ parents ọmọ ọlọ́mọ. Wọn máa kọ wọn tálíkà àkúṣe. Ọmọ yẹn wọn sunkún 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 ọsẹ inú kíni enough. Ọjọ́ tí Yekudi bá tún jáde fún ẹ tó pé parents ẹ kó ẹ níjànú dá padà fún. Kò ní bẹ try ẹ mọ́. Kí ló dé? Wọn bọ̀ kàn ṣoore fún kọ́fà ní tọ́ya ni. Kí ló ṣẹlẹ̀? Ìwọ nìkan ló máa ṣoore fún yàn ni. Ó parọ́ mọ́mọ́ yìí. Ó parọ́ ipò bá màmá ọmọ yìí sọ̀rọ̀. Irọ́ rẹ̀ dẹ̀ pa. You could never spoke to the mother. He never spoke. Only for her to give excuse. If I did not say I didn't speak to the mother, how would they contribute money? You people say you have boss man àti Yekudi. Ṣé ọkọ mọ́dí mi sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Mo ti face mo ti kúrò ní TikTok forever. Pé ká face court. But ọ̀rọ̀ ló dé lẹ́nu. Yekudi àti boss man. Mo challenge yín. Ẹ ṣé ọ̀kẹ́ play part kan? Part tẹ play tó ṣó òun spending pẹ̀lú Yekudi. You know you guys edited that thing. Ẹ yọ gbogbo òun kúrò ńbẹ̀. Ẹ wá fi spending àti Yekudi náà lẹ́ẹ̀bẹ̀. You know what you guys did? Tó bá bí ìyá yín dà. You say you have the rest, àbí? I challenge you to bring the rest. Yòókù tó kù tẹ́ ló sọ gbogbo nǹkan fún yín, sọ báyìí, ó sọ gbọ́, ó ṣàwó, ó sọ, ó sọ kú, ó sọ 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 fún yín. Bring it out. It is liars. Ẹ dẹ̀ ń bí ọmọ títí yín, ẹ̀yin lẹ bà justice jẹ́. Nǹkan tó mọ̀ ọ̀sọ́ tẹ ló sọ. Bring it out. Bossman oní kébékébé, oní wérewère. In 2 months time òun á gbé jáde. Kò sí nǹkan kan. Ẹ wò, ẹ má jọ tàn yín. Kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Wọ́n ń tàn yín ni. Wọ́n rẹ́ni bá ṣe é ni. Ẹ lè bá Prime Boy try nǹkan tẹ́ ẹ̀ bá Penny try ni. Yèékúdé àti Bossman, ẹ lè bá Prime Boy try ẹ̀ ni tí ò ní ti wọ́ ya yálà ya yín fún yín tọ́lọ́mọ tí ò ń sọ̀rọ̀. Àní wọ́n challenge yín. Ọ̀rọ̀ voice tẹ ní sí gbọ̀ngàn sí Penny sọ fún yín yẹn, ẹ tẹlẹgbẹ́ fún legal team yẹn, ẹ lọ́gbàá lọ́wọ́ legal team kẹ play ẹ lọ́la o. Yekudi àti Bossman, ọ̀rọ̀ ní Penny sọ fún yẹn, mo gbọ́ pé onírọ́wọ́ yín ẹ lọ ti lọ gbé fún legal team. Who was the legal team then? Mr. Yìnàṣòro, kí ló ń porúkọ máa yẹn ná? Ẹ jẹ́ lọ́gbàá lọ́wọ́ wọn kẹ wá play ẹ. This bunch of liars. Ẹ̀yin tẹ bá justice jẹ́ lélẹ́yìí. Wọ́n sọ̀rọ̀ nǹkan ẹyọ̀kan fún wọn, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n jù síta. I remember that day. Yéé yéé, Yekudi, nǹkan tí ó dín nǹkan tẹ́tí mi gbọ́ o, onírọ̀ òṣì. Ó dẹ̀ bímọ tiẹ̀. I didn't here to drag anybody, but ọ̀rọ̀ ló débẹ̀, ó ti tó gẹ́. Ẹ gbé jáde now. Bossman nígbà tí bossman lókù díẹ̀ ìdí bossman lókù ló wọ́n gbé yòókù jọ ìjà wọn ò rí gbé jáde látijọ́ yìí. Ló ṣe onírọ̀ gbogbo just to chase clout. Lédè bímọ tí yín ẹ parọ́ mọ́ ọlọmọ lọmọ. Stigmatization tí, ah, sorry, àwọn words kan kẹ́ ẹ̀ ń ságbọ́n mi lórí. Bó ṣe stigmatize ọmọ yìí lé ní ìfẹ́ yìí lé ní Yekudi ló dálẹ̀ lórí burúkú. Somebody, you started Yekudi. Kí ni Yèyé Kudi? Ìwọ ló dálẹ̀ Kudi. Mo pẹ̀lú challenge ẹ, ìwọ àti bossman ẹrú ẹ yẹn, ẹ̀yin méjèèjì ẹ audio spending tó wà lọ́wọ́ yín, ẹ gbé jáde. Ẹ̀yin onírọ́ burúkú yìí, àtúrọ́ tàbí èlùbọ́, lying to chase clout. Orí ọmọ yẹn á da fún yín, ẹlẹ́dàá Mohbad á da fún yín. Ìwọ Yekudi tó ń bú bàbá Mohbad yẹn, ẹ olówó ayé, olówó ayé tó ń bàbá bú bàbá, you can you cursing bàbá Mohbad, be calling me pọpọ proper. Where you make your own money? Orí tí you don't make your money to make it. Where did you make it? It's not social media. Ṣé bàbá Mohbad gbé wá social media? You curse on that man, curse on, curse on, curse on, curse on him. You curse on that man. Kí ló ṣe fún ẹ? Ẹ̀yin lè bà justice jẹ́ fún bàbá oníbàbà pẹ̀lú wrong narrative róòṣì tẹ́ ń pa kiri. Bring it out if you have it. Àti làgàtà náà, gbogbo ẹ̀yin tẹ́ bá record sẹ́yìn lọ́wọ́, ẹ gbé jáde o.
Ẹ gbé jáde kẹ wá play fún gbogbo aráyé kan gbọ́. Ẹ̀yin onírọ́ burúkú yìí, ẹ gbé jáde. Bossman, ẹ ó kù 2 months, wàá gbé jáde. 2 months di 4 months mọ́ yín lọ́wọ́, òun dà ló fún gbogbo. I'm not here to drag anybody, but I will call a spade a spade. Ẹ má jọ tán yín, wọn ò ní nǹkan kan, irọ́ náà ń pa. They don't have nothing, nada wọn ò ní. Wọ́n kàn fi chase the clout ni kò. That's all they did. Kan fi sọ pé àwa la ní information lọ́wọ́, àwa la wà ń díẹ̀. Ẹ gbé jáde náà, ẹ rí gbé jáde, ojú tì yín, ọlẹ́ẹ̀dì yín. Bring it out if you have it. They are hitting on that boy today. Yeye Kudi, you Kudi, you started it. Ó dẹ̀ bímọ tiẹ̀. Ẹ̀rẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ charcoal ló búra títí títí ò rẹ́sẹ̀ bò. Wọ́n ẹ rí fídíò, ẹ rí audio, ẹ rí kíní. Mo tiẹ̀ wo kíní yẹn, mo fẹ́ rẹ́rìn pa pé kí lélẹ́yìí, ta ló tún ṣe léyìí báyìí? Àwọn ará títọ̀ ò ní pààyàn, ta ló tún ṣe léyìí báyìí? Ẹ ó bóra títí ó jẹ̀bi, ó bóra títí Kudi, ó ṣe Ọlọ́run, ó rẹ́sẹ̀ bò lọ́wọ́, ó rẹ́sẹ̀, ó dúdú bí àá. Orí pẹ́ẹ́nì ló mú ẹ, mo rí ló mú ẹ. Irọ́ tó pa mọ́mọ́ yẹn, òun ló mú ẹ yẹn. Everybody ti rí rẹ́sẹ̀ bó ṣe rí, ó dàbí ẹsẹ̀ àgéré, ó ti bóra títí kò rẹ́sẹ̀ bò. Olòṣì, ìkà, àjẹ́, kò dẹ̀ bímọ tiẹ̀, ó parọ́ mọ́ lọ́mọ mọ́ ọlọ́mọ, ó jẹ́ káwọn aráyé, ó jẹ́ kọ́kẹ́ ìsọmọ yẹn. Olòṣì tẹ̀yẹ Kudi, tó bá bí ẹ̀dá ẹ́, bó ṣe máa ń búya Spending nìyẹn. Tó bá bí ẹ̀dá, ìwọ tún wá búyẹ. Mo ti sọ fún wa, kò rẹ̀ ń jánu ni. You stand up to your bully. She's a bully, you bully her back. Ọlọ́run yọ ẹ̀yìn Kudi o. Last time tó ṣépè fún, tó bu, tó rọ mi sí ìyá Spending nídìí ẹ, ọmọ yẹn máa kékékékéké. Mo ní wá, ó ti tó gẹ́. Mo mọ̀ pé òun ṣọmọ bẹ́ẹ̀, òun ṣọmọ tó ń wojú àgbàlagbà, but àgbàlagbà tí ò bá mọ̀ wá rẹ̀ yẹn máa fi sí position ẹ̀ ni. Ìyẹn Kudi, tó bá bí ẹ̀dá bọ́ọ̀tà, kò tún ṣépè fún àwọn, kò tún ṣépè fún parents ẹ ẹ ẹ kí náà porúkọ ẹ̀, parents Spending, kó máa pè wọ́n lóní tálíkà àkúṣe, bí ẹni pé you were born with a silver spoon. Àríláre àríláre. Tó bá bí ẹ̀dá Kudi, ìwọ dá, ìwọ tún bọ́ta, kò tún ṣépè fún ọmọ yẹn. Mo ti kọ níjà ni, mo ti kì í láyà. Á bọ́ta, á dá ìpè yẹn padà sí ẹ tọmọtọmọ ni. Kí ló ṣe fún ẹ? Bó ṣe bí tiẹ̀ náà, màmẹ́ náà bí tiẹ̀ náà ló bí òun náà náà. Ẹ̀yin tẹ́tà gbogbo ẹ̀ náà ló lórí ọmọ yìí lélẹ̀. Irọ́ tẹ́ pamọ́ làwọn èèyàn, people were hating on this boy, kó tó di pọ́dọ̀ ti ọ̀dọ̀ ti Westo 9 p.m. náà tún ṣẹlẹ̀. Ẹ kí ló ń porúkọ tiẹ̀? Ẹ Lagata, mò ń dóde ẹ o. Tèmi tẹ́ mú mọ̀ yìí ò ní ṣeré ẹ̀mọ́ láyé ẹ̀ tó di jẹ́jẹ́ mi, mo jókòó mi ìdọ́dún ẹ. Ọjọ́ tó lọ record, the day you recorded Baba Mohbad, it's none of my business. I called you and I said, "No, you don't do that. It's wrong. Please don't do it again." Didn't I wish you well? Olóṣì. Ṣé are you recording me? Are you recording me? You don't want to be recorded, but you're recording people. Wàá jìyà kó tó ṣe yẹn. You told me olóma wa porúkọ mi kò ní dáa fún ẹ. If you come back 10 times, I'll come back 10 times. I'm not Westo that you go you tó máa bá lórúkọ jẹ́, tó máa dákẹ́ sí ẹ. Mi ní dákẹ́. Silence means consent. Silence means admittance. Mo ti fi TikTok lẹ̀ nígbà tí mo ti di pé bó ṣe ń lọ, mo ti fi sílẹ̀, mi ìdébẹ̀ mọ́ kọjá àyè mi. Mo ti take several seats back. Ẹ rí mi, mo wá sórí TikTok mọ́ ni. Mo jọ́ jókòó ara mi jẹ́jẹ́, mi fẹ́ wàhálà. I'm not regretting today that I'm standing behind Spending. I am not regretting it because I know I'm standing on the wrong path, right path. That boy knows nothing. Ìkọ́ tó mọ̀ ló sọ. And I told her, told him, má parọ́ mọ́ rẹ o. Má parọ́ mọ́ rẹ. Don't displease God to please human being. Ọlọ́run nìkan ló lè yọ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run nìkan ló lè yọ, ó dẹ̀ máa yọ ẹ́. Àdàbí tó bá mọ̀ nǹkan kan tó mọ̀ pa ikú spẹ́nu tó bọ́ ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, tó bá wọn múlẹ̀. Àdàbí tó mọ̀ tó dákẹ́. Àdàbí tó bá ń gbàdúrà, máa fi sí, máa fi rẹ̀ bú pàdàbí tí n bá mọ̀ tí gbogbo ara yìí dẹ̀ kọ́ dẹ̀, gbogbo ara yìí dẹ̀ kọ́ tó dẹ̀ kẹ̀yìn sí mi, tó ń pè mí lórúkọ tí mi ò jẹ́, orúkọ tí bàbá ìyá àti bàbá ò sọ mí.
Gbogbo ẹ tẹ́ ṣe kíní ìfọmọ yìí ní agbára Ọlọ́run, àdàbí nǹkan tó ọmọ yẹn tẹ́ parọ́ mọ́ Iye Kúdí, Àkúdí, Làgàtà, àdàbí olóṣì ó parọ́ pọ̀, wọn máa parọ́ nígbà tó pé orí tó kọ gbogbo wá wà, kò sẹ́ni tó lè múra wọn wèrè. Ẹ jẹ́ ká wò ó now. The same thing Spending said is what the driver said. Kí ló dé? I don't know where we are not looking at it that way. Ìkọ́ tí Spending sọ ní driver padà wá sọ yẹn pé wọ́n jà ní mọ́tò. Mohbad fọwọ́ fọ́ glass. Wọ́n dẹ̀ ní ìrọ̀rùn kò fọ́ glass, kò fọ́ glass, Mohbad fọ́ glass, Mohbad fọ́ glass. I was happy when Very Dark Man reiterated a question to the driver pé, "Are you sure?" Ah, to driver ni, ah, he take am hit glass na, he even get big hole like this. When the thing even do gba with the thing say na even na bottle. Ah, Mohbad was wearing a Cartier wristwatch, a solid wristwatch. Ló jẹ́ òun ló contribute kìíní yẹn kó fi fọ́. Not just ordinary fist. He was wearing a Cartier wristwatch, an expensive one. Wristwatch yẹn já jàlàjàlà ni. I know how many holes tó ń parọ́ àgàgà ẹ̀ tẹnumọ́lógo glass fọ́, glass fọ́, glass fọ́, irọ́ ni, glass fọ́, glass fọ́. Ṣé driver tí wàá confirm sí pé glass fọ́? Kí ló mú driver dúró tí the driver refused to leave that night? Kí ló mú dúró? Because he wanted to collect the money to go and fix his vehicle. Tó lóun kọ́ ló ní vehicle is owned by the company. Àmọ́ màá tún ní driver ṣe máa tún ní driver, we people say driver ti bá wọn múlẹ̀ ni. Torí I remember when this case started, they said it's a lie. Mohbad fọ́ fọ́ gíláàsì. It's a lie. Mohbad fọ́ fọ́ gíláàsì. Ọ̀ọ́dẹ́ màmá sunkún sí mi lọ́rùn. Ah, Mohbad fọwọ́ gíláàsì ní ṣọ̀ṣọ́ wẹ̀ ló fi fọ́. Ee, kíní kankan. Ee, ẹlẹ́rìí mi ni driver, ẹlẹ́mìí driver, ẹlẹ́mìí driver. Àwọn tó ṣojú ẹ̀, oúnjẹ tó wà lẹ́yìn ẹ̀, kí anybody má lè wá support ẹ̀. They all kept mute. They didn't say nothing. They didn't come to your defense. And these are people you were spending your money on. O ti kọ́gbọ́n. Those are the ọgbọ́n tó ti kọ́ nìyẹn. These are people you were spending your money on. Aráyé ń parọ́ mú ẹ, wọn ò lè bọ́ta to your defense pé a kò rí bẹ́ẹ̀. They all kept mute. Isn't it? O ti kọ́gbọ́n báyìí. That guy said, spending ìbílẹ̀ tóun rí driver ní request, ah, òun dúpọ́ lọ́hùn ṣe òun driver wá. Òun dé mọ̀mọ́, he did move close to the driver kó má láì pé bóyá òun bá sọ òun tọ́ lọ kọ̀lẹ́kẹ́lẹ́ kan fún. And people say driver for tẹnu mọ́ ológo ó ṣe analysis yẹn gbà yẹn, mo kọ pé kí ló ń ṣe illiterate yìí ná? Eh, I'm sorry, kí ló ń ṣe eléyìí ná? Ó analyse fẹ́ analyse pa kókó lè fọ́ nǹkan tí ò ṣojú wa, nǹkan tí ò ṣojú wa. Driver wa wá sìn, ó ti jẹ́rìí. I was glad when Very Dark Man reiterated that question pé, "Are you sure glass fọ́? Ah, if you break na, e break na." Ẹ ṣàgbọ́n driver yẹn ṣe ń sọ̀rọ̀ tó ní you even do big hole like this. Ah, tí ẹ bá sọ nǹkan 10, tí méjì bá jẹ́ rọ́nù ẹ̀, eight enough, it's fair enough. But that's it, hitting on me, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ wo. Ẹ wo, thank you so much, Aduke. Thank you for giving me your platform. Thank you so much. I appreciate it. God bless you. Thank you for standing for justice for Mohbad. Irú èèyàn tèmi jẹ́ bí mo ṣe rí nìyẹn. Mo ń bá èèyàn sọ̀rọ̀ àti kékeré mo ti rí báyìí, mo máa ń dúró tí mo bá ẹ́ tí n bá rí òótọ́, mo máa dúró pa síbẹ̀ ni, mi ò rí gbà. That is who I am. Mo máa dúró pa ní ké mo máa ná nǹkan tí mo mọ̀ ni. Kò sẹ́ni tó lè change mind mi because I mọ̀ nǹkan tí mo rí, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tí gbogbo aráyé 100, gbogbo aráyé ò bá máa lọ left, mo rí pé the right is in the front, màá tẹ̀lé right ni. I don't follow the crowd. I wish you guys were close to spending one on one. Ẹni tí mo bá sọ̀rọ̀ lẹ́nìí for 2 hours, she had a change of àwọn àgbà tí mo dé evidence fún òun kọ́ ni. Ha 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 ha, Ọlọ́run akọ́mọ yẹn yọ. Aduke, thank you so much. I have to take my leave. Thank you so much. Fẹ́ẹ́ ń pè mí, kí ló ń pè mí fún? Kí n má sọ̀rọ̀ àbí kí ló dé?
Hello,
Ọ̀rọ̀ tó ò lè sọ, mo tún bẹ́ẹ̀ sọ.
I didn't come to answer question o. Ẹ jọ̀ọ́,
Good morning, ma. Hold on, ẹ jọ̀ọ́. You don talk since now.
Ó dàbọ̀.
Make person talk to you though.
Aduke, thank you so much. Ah, I told him mi ìwà fún TikTok wá.
Madam, wait first.
I have issue with the court. Ṣó yé yín?
Calm down, ní sùúrù. You don run. You don talk, you don spread for how many hours now? You dey run dey go. Abeg, tell Spendi make talk about the three people wey come for 2 o'clock in the night too, because he say wetin the driver talk say that the thing make sense. Can he address that issue? Thank you.
Good morning, everybody. So Queen fit your talk for 2 hours more than. You no go even let another person ask am question. Na wow. Eh? If Yeye Kudi is lying, let her, let ask question now. If na me be Yeye Kudi, I will release everything out. Since she said she's lying, let them release everything. You understand? Whether e go one baje, make e baje. Make she release everything. No be this one wey she dey talk so. How you go just talk big person mouthpiece for 2 hours? You no let another person talk. Ah, madam, e no good o. Only you want your van, over and over, and your ganusi, no even let another person ganusi. Abeg, Auntie Yeye Kudi, release the voice note, abeg. Release am, dem dey dare you now. Release am. Make Igboro daru tanto everywhere don make seke seke. You understand? Everywhere don get as e be now. Poto poto don full ground now. Who no fit waka well fit fall.
My sister,
If Spendi no dey lie, Spendi talk from one video say na 11 a.m. he leave that house. He talk for another video say na 9 p.m. he leave that house. So which one we wan believe?
And they don already go change am for court. Lawyer don help them change am for court. Hey, Jesus. Mohbad, ẹ jọ̀ọ́ fún wọn ní pressure o. We think say na only Wunmi na dey go police station go dey change statement every time. Because his sister say e go more than 11 times. Now na Spendi don dey go more than two times now. Spendi, if you escape the judgment of God, that is the judgment of this world, you cannot escape the judgment of God. Eh? Karma is real. Eh? Karma is real. If you are lying, because all what you said, you wrote some on your Instagram, some videos. You are changing story, different, different things. One day, one day, monkey go go market, no return again. You go hook, your throat go hook, you go begin dey confess. You go begin dey confess. Àǹtí Yèyé Kudi, ẹ jọ̀ọ́ o, bá wa gbé fídíò wá síta o, bá wa gbé fídíò wá síta, ẹ jọ̀ọ́. That record that you said, I be like say I will come out today, come and play the video sef. Where you said, if you release it, ìgboro máa dàrú, Èkó máa turn upside down. Ẹ jọ̀ọ́, bá wa dà síta. Because everywhere, potopoto don full everywhere. Na who sabi waka, na go stay now. Who no sabi waka go fall. Queen is daring you now. He said nothing like that. So Queen, that means you don't need justice for Mohbad. You want selective justice. If you are daring Yeye Kudi about the video, you don't need justice. Ẹ jọ̀ọ́ o, bá wa dá síta o. Ẹ bá wa dá síta o. We don tire. Be like say I go tag a VDM. Make help me call Yeye Kudi out. And Bossman, make they release everything. Everything that you people have, you need to be releasing them now. Please, Nigerians, anyone that have recorded all these people that have evidence, people should be releasing it out, please. Everywhere poto poto, everywhere pepper soup, everywhere mede mede. So abeg, una release everything come outside. Release everything, no. Auntie Yeye Kudi, abeg. If Sent by told me dey here, abeg me tell Auntie Yeye Kudi make release am. Queen dey dare am, he and Spendi dey dare am now. And Spendi dey call her now, say, "Ó ti tó, ẹ má sọ̀rọ̀ mọ́. Auntie mi, ẹ má kó bá mi." We no know say Spendi went to go and change this thing, change the statement. Queen just let us know that he went to go and change statement. Hey, yeah. Wunmi the balloon girl. I hope say Wunmi people, they are seeing that. They tell me refuse to play anything that concern VDM video. I love Chinese language. All of you are watching it inside the house. If you are not watching it, why are people not saying it? That's what the sister said. They change it, oh. He changed everything, though. That's what he said, though. Wunmi the balloon girl. Wunmi the decent girl. Wunmi is a very decent girl. They said she's too decent. They train her. I don't know. What wey run comot for mama house? Na street wan come train her. Where mama papa no dey. Wey dey shop for outside. They say the girl na very good girl, very nice, well, well trained. Whether na Karimo come train her for street, oh, I no know. Whether na im mama come train her for street, I no know. They were insulting Dominica yesterday. Why people insulting Dominica? They said Dominica want to free, well, maybe want to lapio Mohbad. Which lapio Mohbad? Una never see female best friend when she get her own boyfriend. You no see how her guy tall, how cute her guy is. This thing everybody be like Wunmi. We go dey shop for the next room. You people think everybody is like Wunmi that went to go and be shopping after taking balloon, she will go to the next room. You see her now, Wunmi dey take kolo. Hey, yeah. No, it's Temi people that met Wunmi under 2 years now that are praising Wunmi. Ọmọ dáadáa, ọmọ dáadáa, ọmọ tó kì í sọ̀rọ̀, ọmọ alárùbárúkà, àbí adẹ, whether na beruka, no, no, alárùbárúkà, ọmọ tó lẹ́wà, ọmọ tó, ah, Chineke me, I go say, I no understand. Person wey I don't know under 2 months, under 2 years. Una you know his history finish. Ọmọ tó lẹ́wà, ọmọ Beruka, Wunmi the ọmọ Beruka. Say, hey, ọmọ Beruka ke. I no understand. Person wey una you know, we never, nothing people will say. Go to Q2 Juice, whether na Q2 Juice that they call this lady where they post a video. You will see where Wunmi, Mercy Family said, if Wunmi really need justice, what has she done in this justice for Mohbad? Papa Mohbad, they will bring result. Papa Mohbad will reject it. Say, "Mm-mm, mi ò fẹ́. I don't like this result, this Omo Beruka result." At the end of the story, Papa Mohbad will still petition whether na PPD, abi na PPS, abi na UPS. He go still petition them. Has Wunmi done anything? So all these people, they know the truth. They are just okay. Alalubaluka. Alalubaruka. Na Omo Beruka na e good pass. I don't know which one be Alaluberuka. Na which one be Alaluberuka? Omo Beruka. Omo Alabaruka. The sweetest one na be Omo Alaluberuka. Omo Beruka. So all these people, they know the truth. They know everything that Wunmi is not innocent. They are just trying to. Okay, the Yoruba not sweet. It's sweet like that. Na Molu Alalubaruka.
You got it, jare, continue, don't mind them.
Okay, correct. Thank you, Yami. So you understand?
No, I dey hear Yoruba, no be here for learn am o. I stay Lagos o. I stay Lagos before I come still go back to Benin again. So before I come come Europe, I stay Lagos. So na make me dey, I dey gbede, mi ò kí ń ṣara ìgbédè. Mo ń gbédè díẹ̀díẹ̀ ni. Ala Igbede na be my brother Papa. Papa no dey hear, na only Aje. Suru, na my brother dey hear for Justice for Baba. Happy for am.
Ọdún sùúrù, ogun máa pa yín.
So na so we see am o, Wunmi wey be Alalu Baruka. At the end of the story na, we come dey see balloon for e hand. Eya. If she don take that one, na she dey go hotel. Once she don drink balloon, abeg, e get balloon wey I order for Amazon. Abeg, let am come today o, 'cause I wan use am, eh. Make you no go block am for road, make you no go drink am finish. I wan use am for Saturday take do birthday for event. Na 130 something pieces. Abeg. Wunmi wey dey drink baruka, drink, what's the name o? Wey dey drink, what's the name of this something o? Wey dey lick beruka, what na beruka? No, in na Lalu Baruka. Wey dey drink balloon. I order 136 balloon from Amazon. They say they go bring am come today. Eh? Abi me I check, person call me, I no pick. Wait o.
Rose, why are you not?
Okay. Person wey wan do my nails, na him call me. Person wey wan do my nails, na him. And now she fit hijack the one wey I order now.
And now she fit hijack the one wey I
Wipe your phone and wipe it back, wipe it up and wipe it down.
I no hear you. No, I wan retouch my nails. Person wan come do am for house. So I think say
No, I wan retouch my nails. Person wan come do am for house. So I
Ah, wetin come dey make you dey echo? Why are you echoing?
I received call. That was why. As I go
now. That thing, that balloon na laughing gas dem dey call am. Laughing gas.
Laughing gas. As well say balloon dey inside, balloon na balloon. She be ọmọ alabaruka o, ọmọ dáadáa. If you see all the way all those old old witches dey cry. Eh, ọmọ baruka, ọmọ dáadáa, ọmọ tó ń kọ́ dáadáa, ọmọ tó rẹwà, very nice girl. Look at the way they are treating her. Very nice girl. She has good character. Ọmọ tó lẹ́wà. Say, hey, under 2 years, Wunmi don lẹ́wà. Eh?
Whether na she buy ewa, whether she cook ewa, I no know. Ọmọ tó lẹ́wà, ọmọ tó lẹ́wà, ọmọ tó lẹ́wà. Hey. Come see everything now, they throw away everything. Ta, ta, ta. MFA, abeg, dey throw away some, 'cause you dey talk truth sometimes. No be every time say dey talk truth. Ehen, dey throw away some. Now you mind those one wey you pretend, those pretender, those pretender. Eh? Wunmi, ọmọ tó rẹwà, tó cook ẹwà. Because you no be good, you no get good character, you no be better person. Na beans you cook. Come and see. Your balloon mate now don open your nyash now. Your balloon mate don open your nyash. Wunmi, Karimo dey talk am since then say you dey fight igbo.
If you notice in that video, the lady dey use one bad eyes dey watch Wunmi when Wunmi dey sleep, dey put that balloon for him mouth. The lady no take am now, na only her take am, na only Wunmi take am. The lady even watch
Na only drink wey dem put for the girl mouth finish. Wunmi just dey drink balloon. No go hijack my balloon for road o, 'cause on Friday, on Saturday I get work, eh. 'Cause I dey wait for Amazon make dem deliver my goods today. No go hijack am. Na make am dey van no like malu. Boo, boo. Ah. So Wunmi, you people are, you are broke ass family. Broke ass. Hey, Mohbad. So Mohbad has that time of 2023 September, Mohbad is worth 400, is it not 400 million? Wunmi, ah, now you still want to collect Mohbad estate join am. Make VDM ask all these people whether that house, whether na Mohbad na e get am. This Dominican go know everything since he be Mohbad friend. Make he ask. Maybe Mohbad go tell am since Fendi no wan talk. 400 million. Una hijack am. Before Wunmi say na one land. Now e don dey agree say na two land. Hey, Chineke me. Ọmọ Baruka, ọmọ Wunmi, ọmọ Baruka. Abika, good morning o. Ẹ káàárọ̀. Okay, Spending must do DNA.
Good morning o. You wan make I laugh kill myself here. Na Dem dey call am.
What do you talk, ma? Eh?
Almost wey dey take laughing gas.
Eh.
Why her voice look like frog voice.
E look like oh. After she don take am, yeah, ọmọ Beruka. Person wey na you know under 2 days, under, e never even reach 2 years. Why they no dey address where Wunmi dey always dey go after e don take this laugh, whether na lapiopio gas abi na laughing gas dem dey call am. Mo Beruka, where are you always going? Every night, where are you going? They have never addressed that issue. I was in their platform. Ah, God Almighty. There's this Prime Boy video. Oh, Aduka is not here. This Prime Boy video, eh? There was a place where this lady called Abefe was in the MFM platform. When this woman analyzed Prime Boy's video, eh, I know say Prime Boy na Lori Buruku, eh, that one na Lori Buruku on his own. When this Abefe addressed that Prime Boy video, Jesus, come and see letter H, the way she addressed the video, the way she analyzed it, very wrong. There was one woman, ah, this woman, eh, that video, eh, na two in one, na I take that one, two in one, good mother and bad mother, good mother and bad mother. This woman analyzed the video, give am to, no, not a Prime Boy. Oh, sorry. What's the name of this person? Driver. Abefe, she said she's coming on Saturday to come and analyze it well again. Immediately, this another woman, elderly woman, analyzed that video. Eh? You will see some good mother, you see some bad mother. What are you people going to gain in this justice for Mohbad?
Eh? People just, that is all you just want is Mohbad should not get revenge or should not get justice. That is what some mothers you want. And it's very, very bad. These people cannot take all these things they are doing to Ilerioluwa. They can't take it in their family. Former ex-glory, abi ex-glory, Tolani Oreniji. She cannot take what she's doing to justice for Mohbad. When they started bullying her that day, she was crying. I said, "Look at this one." Emma Kekuni. She was crying that Temi people are bullying her. Me, I was happy here. She ran inside. Nobody will take it. All these Omo Baruka people. Omo Beruka, Tolani Oreniji. Wey Wunmi block. Ah, God is watching you people, eh? Look at the other one came out on Facebook telling VDM that his mistake that happened is mistake that make Mohbad to go to heaven. Then they should allow Wunmi to train that child so that Mohbad will be happy, will be happy in heaven that the son he left behind, the wife gave him a good character. That is, he trained the son very well. Okay, it's Mohbad that is ready to go to heaven. To go buy what? To go and buy Pampers. Mohbad can go to heaven to go and bring Pampers from that side. Abi I no understand. Hey, some people sha, some people sha. Shop burn, they dey cry. Na only shop burn now, oh, they are crying. You remember one pastor prophecy? I'll go find that prophecy. The pastor released that prophecy. Tell Iyabo Ojo. Iyabo Ojo said, "No, don't prophesy for me. Oh. I don't like any pastor prophesying for me." But you are hiding to go and meet all these pastors. You say that they should not prophesy for you. ACE, you say what is your gain in this justice for Mohbad? Make all this Omo Baruka, make they comot for road. Wey they think say they get better character. Wunmi is my problem o. As far as say they say na him send the Mohbad go heaven mistake. The video dey my platform. You understand? AC Wood, Omo Beruka. They say Wunmi send Mohbad go heaven by mistake. Say na two fighting. You never hear the video. And so the woman talk o. He say it's two fighting.
CEO, CEO, even Dominica, according to what she said yesterday, 15 months after Mohbad said, "I no dey do again. I no dey do again. Wunmi o, Mohbad o, me o, I no dey do again o." The night, that same night, NDLEA, Mohbad, see, God saved Mohbad from the NDLEA. You understand? Somebody must have manipulated him. And Mohbad himself said Zino snitched on him. Imagine make you, they wan arrest you. They no meet you for house. You can't carry yourself, go meet them. Earlier in the day, Mohbad was telling Maisi and some of his friends that he's no longer interested in Wunmi. According to Dominica, she said Wunmi was telling a lot of people to help her to beg Mohbad. That was 15 months before Mohbad kpain. Now, the same day in the evening, NDLEA come. They no knack gun for Zino head. Dominica said she was arrested for 3 days. Kemi Olunloyo said she spoke to Bawa or the head of NDLEA at that time. But when Mohbad kpai, NDLEA say they don't know anything about arrest. They never arrested Mohbad, and so on and so forth. In the process,
VDM don drop another one o.
Yes, now the one wey I dey analyze.
Ah, okay.
Na the same person.
Okay.
The same, if you remember a voice that we heard that said, Maisi and him girlfriend wan come do Akoba. Na the Akoba wey e suppose don release.
Since 2 years ago for this movement, finally, Dominica, mommy's girl, landed in the hands of VDM. And she released everything that made me to understand that the day Mohbad tell Wunmi, they were still in the Marlian house, that I don't want to do anything with you anymore. Because Mohbad had an evidence enough to, no easy for man to say you no dey do again. Na man dey invest building a family, you understand? Woman fit meet any man anytime. But Mohbad saw that Wunmi say he no dey do again. That night, NDLEA came. According to Dominica, immediately they released Mohbad that night because he was going to a show in Dubai. The same show Sam Larry was talking about few days ago, that he even bought tickets to make Mohbad to come to that Dubai. He even bought ticket for his wife. Say Mohbad owe am 2 million. Mohbad no come the show. It was a day after that same NDLEA. So after Mohbad got out of that place, Dominica said she was still at the cell, that she was not there when Mohbad said if anything happened to him, they should hold Naira Marley, they should hold Cynthia. And Mohbad, in that video, he exonerated Maisi and his girlfriend. Àwọn yẹn ò sí ńbẹ̀, those ones are not there.
Excuse me, Sele.
In English.
Do you know that these people, sorry, Sele, do you know that these people have been saying that it was not this same, it was not Omowunmi Cynthia that was inside that vehicle? Thank God this girl came. And when Confi was playing it last week, it was Cynthia that I heard.
This is the eyewitness. My sister, this is the eyewitness. This is the eyewitness. She come out with evidence. You understand? If you watch the video of VDM, he was displaying even the Ballon d'Or. Wunmi the Ballon d'Or, 200,000 naira balloon every day, 6 million naira every month. You understand? They claim say Mohbad no get money, but Mohbad dey spend 6 million on balloon, laughing gas every month. Wey him and Wunmi dey flenjo on top. So there's money. And Dominica made us to understand that Wunmi went to report Bella Shmurda to Naira Marley that Bella is giving Mohbad eyes. Wunmi also went ahead to report Mohbad's family that Mohbad, Black Star, that's 2022 was 15 months, exactly 15 months. So not come and talk years. No come and talk years. It was not years. In fact, Mohbad don kpai in 20 something months now. Like this is more than 15 months. All these things that we are talking about happened January, February, March 2022. And the next year, Mohbad was kpain. Let me continue. So after that NDLEA arrest, Mohbad was supposed to go to Sam Larry. Mohbad had reasons why he did not go to that Dubai. That's Sam Larry now. If they ask, when they asked him that what happened, he said he collected the hotel, he booked ticket for Mohbad, even his wife. Mohbad did not come to Dubai. And so that's the reason why he's beating Mohbad. But it was the next day after that NDLEA, a day after Mohbad said to Wunmi, "I no dey do again." Dominica again said that when they went to meet Naira Marley, Wunmi and herself went to meet Naira Marley, that Mohbad, they want to, Baba Mohbad and Mama Mohbad are taking Mohbad because immediately after the NDLEA, Mohbad landed at the hospital. From the hospital, Maisi and Mohbad's parents took Mohbad to Abeokuta Aro.
Because he was claiming that something, they were claiming that all the things Mohbad were saying, that he is on colos, the truth, the things that made him wanted to leave Wunmi, that he was saying at that time, like he was telling his father that time, that this lady, they always put drugs inside my Indomie to go and sleep and go and F somebody else 15 months before Mohbad kpain. Then Dominica said Wunmi told her that she wants to go to Marlian house. And that she was like, ah, the same Marlians that Mohbad just said after his arrest at NDLEA that if anything happens to him, they should hold Naira Marley. That, ah, she was so surprised that why are you trusting this person than Mohbad? Because she was confused. She doesn't understand what was happening at that time. Then she said Wunmi went to Naira Marley, said to Naira Marley that Mohbad is forgetting his lyrics, he's forgetting his password, that what he's saying rubbish, he's having episodes, that even Bella is giving him eyes, and so on and so forth at that time. To the point that Naira Marley called a doctor in the UK that talked about psychosis, maybe Mohbad is forgetting things, that he should bring him to UK. And Dominica said she was so happy. They were happy that night. Because Wunmi also lied to Naira Marley that they want to go and finish. Baba Mohbad and Mama Mohbad wants to go and finish Mohbad where they are taking him to, that Naira Marley should save Mohbad from the hand of his parents that were taking him to help him, to take him to the Aro to see if there is something wrong with his mental. Maybe he's on colos for real. The way Wunmi was saying that he's on colos, all these accusations, all these things. The way a cheating woman will defend herself, heaven and earth. So she was defending herself. And Dominica said she challenged Wunmi that all these things that you told Naira Marley is too much. Why would you divulge a lot of information about your husband, I mean your boyfriend that claimed this same person wants to buy him? And according to Dominica, in that VDM's interview with her, she said Wunmi told her that she will never take her to the Marlian house again, and Dominica should leave her alone, that she is fighting for her life. There was no Liam at that time. One thing was sacrosanct at that time, that Wunmi was in custody of Mohbad's money. Wunmi was in custody of Mohbad's money at that time. 2 days or a day before that time, Mohbad said it is over. 2 days before that time, according to Dominica, Mohbad in the Marlian house just bought a Lexus car. So Mohbad had his plans. He had reasons to leave Wunmi, but he was intimidated, bullied, and when he wanted to speak out, they claim he was on colos. In the process, Wunmi became a pregnant lady. She became pregnant at that time. And Dominica said that the reason why she left Mohbad was because of the manipulations that happened at that time around that NDLEA arrest. Because after that NDLEA arrest, Mohbad left the Marlian house. He left everything. Baba Mohbad said to us that he took Mohbad away from Lekki and go and hide Mohbad. But the next day, Mohbad went to Dominica also mentioned that Wunmi was not comfortable that Baba Mohbad and Mama Mohbad are in custody of Mohbad. She ran to Naira Marley to say they want to go and find Mohbad. How can a cheating girlfriend be comparing her love And her loyalty with the family, the parents of this same boyfriend, claiming they are evil and you are the savior. Manipulations. And she said after the time, they left the Marlian house. When VDM came out, 2023, to talk about DNA, he already spoke with Maisi. I'm sure VDM, he knew the legal implications of alleging people without no evidence. I'm sure he had enough evidence to back his allegations of DNA at that time. And here we are today, 20 months after, the testimony of Dominica made me to be very sure that ever since the day Mohbad told Wunmi that he is no longer interested in him, in her, based on the information and the evidence and what he caught Wunmi doing at that time at the Marlian house that separated Mohbad from his best friend, Maisi, due to the manipulation of Wunmi and so on and so forth. I can tell you for free that they have been planning, Wunmi and her family. Mohbad said in his voice note that ever since I came back from this same NDLEA that happened the day I said I'm no longer interested in you, say I no dey do again. Ever since I came back from that NDLEA, I have not been myself. And I'm asking you, as a wise person, to look at the series of events that happened after the NDLEA arrest of Mohbad. 15 months after Mohbad kpain. In between that 15 months, 9 months was for conceiving the baby. 5 months after the baby was born, exactly 5 months, according to Wunmi, Mohbad was kpained. 15 months after they left the Marlian house, Mohbad was kpained. We heard some people saying the Akoba that this Dominica and a narration or a narrative about Wunmi, that a narrative about Wunmi